Ẹ̀yin tèmi, mo kí yín dáadáa. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin ti òkè òkun lọ́hùn lọ́hùn lọ́hùn, mo kí yín dáadáa. Ẹ wò ó, ṣe fine, ṣe mi lè jọ ẹ kú weekend. Weekend yín kọ́ so good. Ẹ ẹni pé give me the ba ba ba, àbí give me the five five five. Báwo lè sọ? Ẹ jẹ́ rán mi létí, báwo lè sọ? Give me the five five five. Ẹ báwo lè sọ? Kò yé mi, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ń gbọ́ ní ti network mi ti sá lọ.
Oye, kí gbogbo ẹ̀yin
Wọ́n ní àìsí ń bẹ̀ láì dá sí.
Ẹ̀yin ni mo wá bá ẹ̀yin mo wá bẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni, àìsí ń bẹ̀ láì dá sí.
Ẹ bá bí Àgbàlá Gabriel.
A lè má máa dá sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí.
Ẹ bá
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, most especially gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde fún Muyideen pátápátá.
Oore ni wọ́n ṣe mí.
Nǹkan tí mo wá fẹ́ sọ ni wípé
Mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ.
Ọlọ́run ọlọ́jọ́ èmi kò ní jẹ́ kó gun ayé kó borí wa.
Gbogbo ẹ̀yin tẹ́ dáwó fún mi.
Agbára Ọlọ́run. Láàárín èmi àtàláàánú mi, ẹ̀yin àtàláàánú mi, lórúkọ Jésù, agbára èṣù oníkẹyìn ara wa síra wa.
Tẹ́ dáwó fún mi nígbà tó mú mi jáde síta.
Mo ń fi àsìkò yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Pásọ Gabriel àti
Ẹ ṣé, mo dúpẹ́. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tó àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀.
Muyideen. Mo fẹ́ ká ṣe jẹ́jẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin bloggers pátápátá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ìgbésẹ̀ tí mo kàn fẹ́ ká gbé ni wípé kò sẹ́ni tí èṣù ò lè lò.
Àtàsọ̀run àtàsọ̀run wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rọ̀ ní kọ̀ọ̀kan.
Mo fẹ́ kí àárín Pásọ Gabriel àti Muyideen, ẹ bá wọn settle ẹ̀.
Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo yọ̀ǹda gbogbo lọ́wọ́ Àgbàlá Gabriel.
Tó bá jẹ́ wípé nǹkan tó fẹ́ la tẹ̀mí lọ ni tí ò bá ní ṣe settle,
Mo dúpẹ́ o, dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má sì pè fún mi mọ́ Èmi àti Àgbàlá Gabriel.
Ẹ jẹ́ kó ṣáà máa kíra wọn, kó má sì jà. Kí Gabriel, kí Pásọ Gabriel káwọn free, kí
Ẹ fi wálẹ̀ fọlọ́run. Bọ́lọ̀ ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, Ó sì yé mi.
Muyideen náà kóun náà kó free. So kó yẹ pé àní ní kọ́lọ́fín kan sí ara wa rárá.
Ó yí Àgbàlá Gabriel. Ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín bloggers, mo bẹ̀ yín pastors lóríṣiríṣi tó ń fa tó ń sọ lọ́rọ̀ yìí.
Ó yé wa.
Mo bẹ̀ yín àáfà tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ yìí.
Mi ò léèyàn tí ó jà fún mi lórí social media.
Mo dẹ̀ láìpẹ́ kan tí Pastor Solomon, Bàbá Solomon táwọn náà sọ àti gbogbo nǹkan tí àwọn èèyàn pátápátá lọ́tún lọ́sì tí wọ́n sọ.
Mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan. Ṣùgbọ́n mo lọ́lọ́, mo lọ́lọ́, mo lọ́lọ́.
Àwọn àtẹnu wọn máa ń jà tó máa parí ẹ̀jẹ̀ ẹjọ́ mo fẹ́ kẹ́ bá mi parí ẹ̀ fún wọn.
Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o.
Ẹjọ́, torí Ọlọ́run.
Mo dúpẹ́ o.
Ẹjọ́, Pásọ Gabriel, ẹ̀yin náà ẹ ní ṣubú o, ẹ ní ṣubú.
Ẹ ṣé gan. Àgbàlá Gabriel ṣe dáadáa.
Ṣùgbọ́n ṣe láwọn tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, tó bá wa jẹ́, tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, ó yẹ ká fura dáadáa.
Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa nínú ayé mi. Àwọn tó ń gbìjà wa tí wọ́n
Ọlọ́run má jẹ́ ká rí lágbo táwa bá ń ṣọ́ra wa, àwọn tó wà lẹ́yìn wa á lè rí gbogbo nǹkan tó bá ń ṣe lẹ́yìn.
àwọn tí wọ́n ń sọ ilé tí wọ́n ń sọ tọ̀hún.
Ẹ jọ̀ọ́, bá kọ́ṣọ́ àwọn tó ń tẹ̀lé yín jáde.
Àwọn ni mo sọ ilé fún o.
Àìmọye wọn tó jẹ́ wípé oní tó níṣẹ́ gangan kò ní lera.
Mo wá dúró lórí ilẹ̀ tí máa wọ̀sùn. Tó bá jẹ́ wípé ẹnìkan ló pè mí láàrin èmi àtọlọ́hun pè mí pé ìwọ Muyideen tó pè mí pé ìwọ Muyideen ní jẹ́ mú Àgbàlá Gabriel wálẹ̀.
Àwọn tó ń tẹ̀lé èèyàn lẹ́yìn, àwọn gangan ní ìṣòro. Fẹ́ jọ sà, mo fọlọ́run bẹ̀yìn. Ẹ fura, kẹ̀dẹ̀ ṣọ́ra. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn máa ń tẹ̀lé sà.
Àbí èèyàn kan wà ní kọ̀rọ̀ bí kan tó rán mi sí Àgbàlá Gabriel pé lọ sí bí lọ sí báyìí.
Obìnrin o, torí pé àní kọ̀tà lè ṣojú pé ká wá settlement lọ. Ẹ̀yin náà try inú ayé oníkálukú lára àwọn òṣèré wa pátápátá pátápátá, gbogbo àwọn tẹ̀ dìde fún, Ọlọ́run máa bùkún yín, Ọlọ́run máa jẹ́ kẹ́rẹ́ àánú gbà.
Orí ilẹ̀ tí mo dúró sí, kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ báyé.
Everybody tó bá wà ní sàkání, ẹ free wọn, ẹ ṣoore tọ́lọ́run bá rán fún wọn, ẹ free wọn.
Kí n sákú lójijì.
Ẹ tó bá lóun fẹ́ dúró nínú ara ẹ̀, kó dúró.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ sí àbárò.
Ẹ tó bá lóun lọ nínú ara ẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ilé ayé ni gbogbo àti pàdé ra wa. Kò sí kan tó jẹ́ big deal bẹ́ẹ̀. Amúra wa. Yes, wọ́n dẹ̀ máa sọ pé àwọn àgbàlagbà kan máa sọ pé ọmọdé méjì ogún ọmọdé méjì ò lè ṣeré gbogbo ọdún.
Kí n jẹ́ èèyàn láyé mi.
Ìyẹn máa ń ṣẹlẹ̀ látàyédáyé.
Mo tiẹ̀ fẹ́ fi eléyìí mọ̀ pé tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, Ọlọ́run máa ń dá èèyàn láre.
Lẹ́yìn náà, èyí tẹ̀ kọ́ Muyideen tẹ́ ẹ̀kọ́ Muyideen ní ìkọ́kùkọ́. Normally, tí ẹ bá kó omi kan, yẹn bẹ̀rẹ̀ láì gbẹ̀mí láì.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nínú ayé, mo ṣe ń lọ léyìí.
Èèyàn bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ ni. So the only thing tí mo lè sọ ni pé ẹ má ti Muyideen pa. Tó bá fẹ́ jìde ìrànlọ́wọ́ fún Muyideen, lóòótọ́ ẹ lè ṣí TikTok, ẹ lè ṣí Facebook, ẹ lè ṣe anything fún Muyideen pé kóun náà fi bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ láti dá dúró, because nígbà tó jẹ́ pé kò sówó kankan lọ́wọ́ ẹ̀.
Wọ́n pa mí lónìí.
So fine, tẹ́ bá wá ṣe, kó ṣe nǹkan ẹ̀mí, kó ṣe content ẹ̀mí yàtọ̀ sọ̀rọ̀ Pastor Gabriel.
Tó bá jẹ́ pé ẹnìkan kan rán mi sí Àgbàlá Gabriel láti Àgbàlá Gabriel tí mo ṣe ń lọ yìí.
Kó ẹ advice ẹ̀ kó ṣe nǹkan ẹ̀mí táwọn tó ń like ẹ̀ kó má padà hate ẹ̀. Ẹ jẹ́ kó ṣe nǹkan ẹ̀mí yàtọ̀ sí pé Gabriel fẹ́ pa mí o, Gabriel fẹ́ pa mí o, Gabriel pa mí.
Kí n jẹ́ èèyàn.
Níbi táyé lajú dé yìí tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀, kí ni wàá ní Gabriel fẹ́ pa mí?
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé.
So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín tẹ́ ẹ ń promote Pastor Gabriel, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín.
Ilé ìgbégbó bẹ́ẹ̀ o, ìfẹ́ o.
Mo bẹ̀ yín,